Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò tí ì fi bàbá Mohbad sílẹ̀, and then bàbá Mohbad níyàwó nílé. Tó bá yẹ pé wọn ò ní ìyàwó nílé ni, mo mọ̀ pé ìyá Mohbad máa jà fún bàbá Mohbad, because torí ogún tí àwọn ìyàwó tó wà nílé máa bá bàbá Mohbad pín. That is why tí ìyá Mohbad ò sì lè allow ẹlòmíì kò fẹ́ bàbá Mohbad lẹ́yìn rẹ̀. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá yẹ pé bàbá Mohbad níyàwó mi ni, ó máa easy fún bá ìyá Mohbad láti kò fẹ́ kán bá pín nínú ogún ọmọ ẹ̀, kò fẹ́ kí ìyàwó kankan ó lẹ́tọ̀ọ́ sógún ẹ̀. Nǹkan tẹ̀mí wò nìyẹn.
All right. Ta ló ń pariwo yẹn?
Lẹ́yìn ìgbà tí ẹlòmíín tún dìde, ẹ̀ kí lorúkọ ẹ̀? Mo gbàgbé kọ orúkọ bọ̀bọ̀ yìí. Ó dìde o, ó tún pé òun máa san owó DNA pé àti bàbá o àti
Àti ẹni owó DNA, ṣé à lè ṣe fúnra wa ni?
Ẹ̀ pé kán já lọ sí Àbújá.
Ṣé kí ọjà fúnra rẹ̀ ò lè ṣe DNA? Ó ní kó má ṣe lẹ́kọ̀ọ́ DNA.
Èé.
Ó ní kán má ṣe lẹ́kọ̀ọ́.
Jòsí, Jòsí yìí ni problem. Jòsí yìí òun ni problem. Wọ́n ń sọ̀rọ̀ DNA test, ó tún ti dọ́dọ̀ Jòsí.
Jòsí ni mo ti sọ fún yín, ìyá Mohbad sick, bàbá Mohbad dẹ̀ ní medicine tí
Bí mo sọ fún yín pé ìyá bàbá Mohbad gangan ni target wèrè ẹ̀sẹ̀. Bàbá Mohbad gangan ni.
Wọ́n sọ̀rọ̀ DNA test, ó tún ti yí mọ́ Jòsí.
Pé kán lọ.
Bọ̀dá láti ṣe ní kí tí bàbá Mohbad fi ń la lójú, kò dẹrùn, kò dẹrùn. Kí ní tí bàbá Mohbad fi ń la lójú yẹn.
Ìyá Mohbad.
Kò dẹrùn rárá.
Bàbá Mohbad ò wá ẹ.
Ó rí pé bàbá yẹn tún ti fine sí.
Kí ló pa ọmọ ẹ
Ó rí pé bàbá yẹn tún ti fine sí.
Fight for your son. Kí ló pa Mohbad? Nǹkan tó ń bí ẹ nìyẹn, kò ń ṣe Jòsí.
Ṣé ibi tí level bàbá Mohbad tẹ̀ wá dé sí, ṣé irú ìmúra tí ìyá Mohbad tó ń mú bí ara oko yẹn, bàbá Mohbad, level bàbá yẹn
Yẹ̀rì àfi yẹ̀rì nìkan la máa ń rí lọ́rùn ẹ̀ kó wọ kaba.
Nìkan ni level bàbá dẹ̀ ti jù yẹn lọ. Level bàbá yẹn ti ju gbogbo yẹn lọ.
Àwọn aráàlú òyìnbó tí ń wá bàbá bó ṣe wà yẹn tó máa jáàkì bàbá.
Bàbá tí upgrade. Àwọn ará diaspora ni bàbá ń bá fàǹsì bàbá tí
I'm telling you.
Ẹ̀ẹ́ ló bá ti tán.
Olùwàbí kan jókòó sí ìyá Mohbad.
Ṣó o ti gbọ́? Ṣó o ti gbọ́? Ìyá Mohbad, wọ́n ti sọ sí ẹ létí báyìí, ṣó pọ̀ létí ẹ báyìí? Nǹkan tó fẹ́ gbọ́ ló ti ń gbọ́ yẹn. Wọ́n ní level ti change, level bàbá ti change, bàbá ò jáyé local mọ́.
That's right.
Bàbá tó bá jayé local níbi tí ó wáyé o, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tó ti ń jayé local ní ìlú Nàìjà ń kọ́ ohun tí wọ́n dẹ̀rù páyé ti tọ́ síbì kan, àṣàyè kan tún wà lọ́dọ̀ bàbá lọ́ba tí wọ́n ti ń pa euro, bẹ́ẹ̀ náà ṣe ń gba náírà.
Ẹ ṣe ní Àbújá.
Kílẹ̀ international ni bàbá. Bàbá ò sí local mọ́, bàbá òdòbó local mọ́, òbò òbò local, bàbá òdò mọ́, bàbá ti wọ internationally.
Bẹ́ẹ̀ ni, kọ́ lọ ṣe ibi méjì.
Ẹ wọ́n ní wọ́n dẹ̀ lò.
Ní apẹ́ wọn ò ní sí kó lọ ṣe DNA. Àwọn náà máa ṣe DNA. Ó gbọ́dọ̀ ní tó yẹn yóò tí kò àtọ́rí owó tó ń gbà, ó ti gbowó tó ti máa fún lówó. Òun ni owó tó yẹ pé afẹ́fẹ́ ni ọmọ ṣẹ́ mọ̀ ọ̀gbọ́n tó ṣiṣẹ́ ṣé olówó lò akọ́yọ́ ní ìgbé sọ pé aṣèwé ń kó ọ̀rọ̀ jọ nítorí pé kò mẹ́rin máa lò.
Olórí burúkú ni iṣẹ́ gbọ́ nǹkan tó sọ ń pa ọmọ ẹ̀. Ó ní ṣé mò tó ṣiṣẹ́ ṣòro wo lò. Ah, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ìyá Mohbad yìí. Mohbad tó ṣiṣẹ́ gan lẹ́nu títí tiẹ̀, wọ́n sọ́pọ̀ ọmọ títí ẹ tó ṣiṣẹ́ kò rówó yẹn lò.
Ó ló máa fún mi lówó, ó lè máa fún mi lówó tó tẹ̀lé gbowó, èmi ò ní gbowó orí burúkú tó.
Ẹ́ àtọ̀.
Tó ń gbà yìí, owó òṣì tó ń gbà yìí, ọmọ máa dá mi lẹ́jọ́ owó tó kiri kí jẹ́ pé ọmọ mi kan ló jẹ́ kó wá fún mi lówó.
Sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bọ́lá láti ṣe rí jòsí jòsí tí ìyá Mohbad pé ìyá Mohbad, bàbá Mohbad yẹn, kò ṣe pé ó fi ń bu o. Kẹ́lẹ̀ mọ̀ pé màmá olórí burúkú ojú ẹ̀ ṣì wà lára bàbá yẹn. Jòsí yẹn, ìgbà tán gan ń ṣe lọ́fílọ́fí, orúkọ tó máa ń pè é, ẹ̀rí pé olóṣì tẹ̀ mọ́ lára. Ṣé rí pé wúmọ̀ yóò lè mú.
Bí kéèyàn máa pèèyàn ní bí pé kéèyàn bí kéèyàn máa forí kí pèèyàn àbí.
Ẹ̀hẹ́, bí baby mi, ẹ̀rí nǹkan tó ṣe lè move on pọ̀. Ó ti enjoy bàbá yẹn, ó ti enjoy bàbá yẹn, ó ní ó ṣe lè move on.
Nickname tó máa ń
Wọ́n ṣe ẹ má dá wọn ló ṣe bí tẹ́lẹ̀ náà kọ́mọ yẹn tó kú.
Wọ́n ló ti ní plan pé ó fẹ́ káwọn méjèèjì jọ padà. Bọ̀yá yẹn gangan gangan gan, ó lè àtẹnujẹ. Owó tí wọ́n rí ń gbà yẹn ló jẹ́ ó ti rò pé bàbá alágbà ò ní nǹkan kan, kò dẹ̀ mọ̀ pọ́lọ́ ló máa ń gbéyàn ga. Ní ìsìn wá fẹ́ padà pé ìgbà tí wọ́n lọ sí tọ́ní kó lọ bẹ bàbá pé bàbá òwò ṣàìdẹ̀ rárá rárá. So àwọn kan yẹn náà pẹ̀lú nǹkan tó ń káyà lára. So gbogbo problem, gbogbo nǹkan tó wà lọ́pọ̀lọ́ ẹ̀ ni pé ó fẹ́ padà bọ̀, ó ti balẹ̀ jẹ́, ó ti balẹ̀. Tó bá yẹ pé bàtà ọmọ wọn kú yẹn, wọ́n ṣe normal. Àgbà tọmọ yín kú ẹ̀ ní báyìí láti lọ jókòó sílé ọmọ yín lábẹ́ bó tilẹ̀ kó rí kàtẹ́ nígbà yàtọ̀ kan yín ẹ̀jọ̀ wà pọ̀ mọ́, ẹ máa jọ padà síbì kan náà. Gbogbo bí tá a dé lónìí, àní débẹ̀ bọ̀. Ọmọ yín wá pọ̀ á lọ jókòó sílé ọkọ ọmọ yín. Ṣé lọ́n ṣe pọ́ńbẹ̀ ni àbí kí ilẹ̀ lọ́n ṣe ń bẹ̀? Kò yé mi.
Alẹ́ yẹn olè olè.
Ẹ wo ọ̀rọ̀ yẹn, àfi sùúrù. Òwúmà yẹn wọn ní advice.
Owó ló ranjú mọ́.
Wọ́n dẹ̀ náà àbúrò wọn advice wọn bọ̀, àtẹnujẹ ìjẹkújẹ kò jẹ́ kí wọ́n ná pọlọ.
Owó ló ranjú mọ́ ìyá Mohbad.
Ẹ wo, Ọlọ́run á ṣàánú wọn. Ọlọ́run á ṣe sọ ọmọ bàbá bàbá láti lè bá wọn rí bàbá láti bóyá kẹtì ẹ̀jọ́ kẹ bá wọn wá, kẹ bá yà connect, ẹ bá wọn wá American connect lọ́la.
Kò farabalẹ̀ ni.
Kọ́ni kẹ bá wọn wá dating.
Àbá ti bá wa connect, àbá ti invite ẹ wá sí single connect.
King White ti jẹ́jẹ́ ìyá Mohbad.
Ah, bọ́dá láti ẹ fẹ́ bá ìyá Mohbad wá connect lórí platform wa. Ṣé gbogbo ẹ fẹ́ lé gbogbo àwọn ọkùnrin? A sì ń bẹ̀ wọ́n gan kọ́ wá má rí wọn wá. Ẹ wá fẹ́ gbé ìyá Mohbad wá, gbogbo wọn máa sá lọ pátápátá wọn.
Wàláì.
Wọ́n máa pick race.
Bọ́lá tí King White máa drag yín o, tẹ bá bá ìyá Mohbad wá ọkọ mi o.
Ọkọ ìyàwó King White ni ìyá Mohbad, ó ti engage.
Báwo pé King White ló ń jẹ iṣẹ́ lọ́wọ́ ń sìn.
King White ni. Ẹ bá pa tap, ẹ bá pa tap.
100 straight ká tó
Our tap and follow the host.
Power tap, ẹ jọ̀ọ́.
All right.
Ẹ jọ̀ọ́.
Yẹn ni màá gbà.
Ó ní
Lọ sórí sàǹdà lọ gbó kan dáwọ́ burúkú fún mi. Ó jẹ́ pé ọmọ mi máa tún fi àjẹ mi. Ọmọ mi tó ṣe pèsè fún mi ṣì wà lójú iṣẹ́. Ọmọ mi tó ṣe ẹlẹ́dàá àtọlọ́run tó rántí mi, ó sì máa máa èèyàn wá fún mi.
Ó ní very dark man, very dark man, ó sọ fún Wùmí o, ó sọ fún Ìyábọ̀ pé kán sọ fún Wùmí pé kán lọ ṣe ní kinní. Ó ní wọ́n dẹ̀ reply òun, ẹ̀ ò dé sáà pé kán lọ ṣe.
Ẹ jọ̀ọ́, wọ́n ní àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ti ṣe update. Ẹ jẹ́ gbọ́, ẹ bá wa wà, ẹ bá mi wo àǹtí. Wọ́n ní àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe update láàárọ̀ yìí. Mo gbọ́ nínú news. Ta ló gbọ́?
Èmi ò tí ì rí gbọ́ o.
Ah, ẹ jẹ́
Ṣáàárọ̀ ẹni àbáná ẹ jẹ́ kí
wọ́n ní lórí TikTok láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí send ẹ̀ sí yín.
All right.
Màmá jẹ́ kó lọ ṣe kí jòsì gbogbo fún ara ẹ̀ kó lọ ṣe DNA.
Wọ́n ní yẹ.
Ẹ bẹ mọ́mì, ẹ mọ̀ pé tó bá fẹ́ lọ ṣe DNA, wọ́n ní láti mú ọmọ dání. Wùmí mo
Ọmọ gbé dání tẹ́lẹ̀, wọ́n lè kọ́ ọmọ gan lọ́wọ́ kí jòsì fúnra rẹ̀ kó lọ wá nǹkan tó fẹ́ kó.
Òun nìyá ní wúrà náà sọ, ìyá ní wúrà ní wọ́n ní yes láti sinẹ́ today, lónìí.
Tí wọ́n máa fi tán ṣe, wọ́n gbọ́dọ̀ lè fi ṣe.
Mo dẹ̀ gbọ́ nígbà Mo dẹ̀ gbọ́ nígbà tí
Lọ ṣe náà. Ìdílé tí ṣé ó dẹ̀ ni wọ́n mọ́ wà lọ́dọ̀ mi láti jọ ọjọ́ yìí. Èmi àtọmọ́jọ wà ó kọ́ lọ́dọ̀ ṣé yóò ṣe ìbọ̀kọ̀ lọ́tẹ̀ mi ti kú sí tòun ni. Kó lọ ṣe DNA ti tiẹ̀ náà.
Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé wọ́n ò mí náà yọ tó fẹ́ jèrè ọmọ yẹn? Òun náà ní sọ pé òun lọ ṣe DNA náà.
Wùmí wá dáhùn pé òun ò lè gbọ́mọ òun sílẹ̀ torí mo gbọ́ gbà.
Hello.
Mo sì lè ṣe lánàá ni, àná ni wọ́n ṣe. Ṣùgbọ́n 96. Mo ti send it.
All right.
Ọ̀dọ́ wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ló gbọ́mọ òun sílẹ̀.
Kí ló wí?
Mo ti send ẹ̀ sí mi wàá mọ̀ báyìí tán ṣe ṣe show ní àtàná náà ti ṣe update yẹn náà.
Ẹ̀rẹ̀ káàbọ̀ ṣètò Dr. Kemi Lawrence lórúkọ mi.
Ah.
Some of you know me.
Ẹ lọ, ṣé àǹtí ti máa rí ní èwo ní ìgbà ọlẹ change orúkọ tẹ̀ jẹ́?
Àǹtí wa ti change the last name o. Wọn ò jolú lọ́yọ̀ mọ́, Lawrence ló jẹ́ o.
Àtọ́ ti ilé ọkọ lẹ kó lọ ni.
Ta ló wá mọ̀ báyìí?
Àǹtí Kẹ́mi o, ṣé bẹ́ẹ̀ kó Nàìjíríà yẹn, ilé ọkọ lẹ kó lọ straight away ní ẹ̀pọ̀n déédéé change orúkọ without informing us?
Don't insult my personality. I'm Onile Aloba Lawrence, and that is my wife.
Ẹ fà sí mi sílẹ̀ o, kí ló dé?
Ah.
Dr. Kemi Lawrence.
Ta ló ń jẹ dòdò yín náà? Ta ló ń jẹ dòdò yín kẹjá mọ̀?
Orúkọ yẹn ò dùn létí yín ni Lawrence.
Onílé Lawrence.
Ẹni kan ṣe pé ni Lawrence.
Ẹ dẹ̀ yọ Olúnlọ́yọ̀ kúrò sọ́dílì sọ́dílì Olúnlọ́yọ̀.
Àwọn Lawrence ló ní olówó ni wọ́n, kì í ṣe àwọn akúṣẹ̀ ló ń jẹ́.
Onílé, ẹ̀yin lẹ́ ń jẹ́ṣẹ́ mọ́, ẹ̀yin lẹ́ ń jẹ́ṣẹ́ àǹtí mi.
Ó pọ̀, ó pọ̀ fún wa rí sí yín o.
It's my old name, Kemi Olunloyo.
Ah, ẹ̀dùn náà ẹ̀dùn ẹnu ẹgbọ́n nǹkan tá à ń ti sọ, wọ́n ní kan ní old name àwọn old name.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa Ẹ káàbọ̀ sí ètò. Dr. Kemi Lawrence lórúkọ mi. Some of you know me as my old name, Kemi Olunloyo. Mo fẹ́ sọ̀rọ̀ nípa case Mohbad. Èní ní December 6, 2024. Fídíò tí mo ń ṣe yìí, ẹ sọ fáwọn ọ̀rẹ́ yín tó ń gbọ́ Yorùbá pé mo máa ṣe English version fún fídíò yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó direct towards Nigerian Police Force àti Lagos State Government. So tẹ bá mọ̀yàn nínú Nigerian Police Force àti Lagos State Government, ẹ jẹ́ kí fídíò yìí viral. Ẹ̀yin èèyàn, ẹ mọ bá ṣe máa ń post fídíò kiri, ẹ jẹ́ kí fídíò yìí viral. Now, mo ti send video sí CP Lagos State, mo dẹ̀ ti send sí spokesman wọn, mo dẹ̀ ti send sí governor, mo lè tag ẹ̀ lórí page mi sí gbogbo wọn, tó bá wọn kàn wò, tó bá wọn kàn
Àǹtí Kẹ́mi, ẹ sọ̀rọ̀. Ah.
Nígbà tí case Mohbad bẹ̀rẹ̀ on September 12, 2023, ẹnìkan send message sí mi wípé Mohbad ó ti kú, ipò jà pẹ̀lú ìyàwó ẹ̀ hours ago, which will be September 11 mọ́jú September 12. Ẹni yẹn sọ nature ìjà yẹn fún mi. Èèyàn púpọ̀ ló wà nílé Mohbad tó ń rí nǹkan tó ṣẹlẹ̀ between Mohbad àti Wunmi lórí staircase àti railing àti
Ṣẹ́rí, kó má lọ jẹ́ staircase yẹn ló gún Mohbad. Staircase tọ́nú kán tọ́nú ṣe gbá yẹn, ó ní ṣe pẹ̀lú ikú Mohbad. Kó má lọ jẹ́ pé bóyá ó lọ fẹ̀gbẹ́ gún kinní yẹn ni o. Rail tó kàn yẹn, ó ní ṣe, because I'm electric welder, welder ni mí. So rail yẹn ó ní ṣe pẹ̀lú ikú Mohbad.
Piece of the railing tí Wunmi ti angrily fi gún Mohbad. Ó tún jáde lọ mú nǹkan kan, ó wọlé. Gbogbo ẹni CC camera capture. A ti go through case for a year and a half, àdébí kankan. Mo ti interview baba Mohbad, àdébí kankan. Lagos State Government, ẹ débí kankan pẹ̀lú gbogbo investigation tẹ́lẹ̀ máa ń ṣe. Case bá mi ṣe tí bus driver apá ṣì wà ńlẹ̀. Oríṣiríṣi cases ló wà nílẹ̀ tẹ́ máa promise àwọn victims pé wọ́n máa get justice, tó wọ́n get justice. Governor Sanwó-Olú, ẹ̀ ṣe nǹkan kan fún family Mohbad láti get justice fún Mohbad. Case Mohbad wá di ridicule lórí TikTok. Everybody ṣe TikTok láti gba owó monetization ní London o, lamẹ́ríkà, everywhere, including Karimo, supposed sister-in-law Mohbad. Many things ní Karimo reveal. Èmi nìkan ni the only journalist ní gbogbo Nàìjíríà tí mo investigate yẹn. $10,000, $10,200 ni mo fi investigate case Mohbad for a year and a half.
Ah ah.
Gbogbo owó tèmi pa lórí monetization ní all my five platforms, mo wá mówó yẹn, mo fi hire àwọn interns lóríṣiríṣi, àwọn èèyàn tó ń bá mi lọ sí inquest tí máa fún lówó. Àwọn interns méjì kan gbé ní Ṣàngó Tẹ̀dó.
Àǹtí Kẹ́mi. Àǹtí Kẹ́mi, kí ló tẹ ná ọdún lórí case ó kàn yín lọ́wọ́ tí ó kàn yín lẹ́sẹ̀? Kí ló tẹ ná dúró owó yìí? Ah ah.
Mọ̀ pé investigative journalist ni. Ẹ fi Dr. Kẹ́mi lẹ̀ o.
Adúrú owó yìí lórí case oní case, ẹ̀ẹ́dẹ̀ ná dúró owó yìí.
Ẹ jẹ́ kó máa pàtàkì ara wọn.
Níbo lẹ ti ná àwọn ológbò lọ́wọ́ yín? Torí ẹ̀ náà bẹ̀rẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ń kàràmọ̀.
Pàtàkì ara wọn ni.
Ah, àǹtí Kẹ́mi, ẹ bẹ̀rẹ̀ o, ẹ bẹ̀rẹ̀ o. Àwọn nǹkan tó máa ń díje mi àti ilẹ̀. Àǹtí Kẹ́mi, ó yẹ lọ block mi, ẹ block mi. Ah, mo ní kẹ́ block mi, ẹ unblock mi náà. Kí ló tẹ block mi?
By style, àǹtí Kẹ́mi gan máa fi ń tọrọ owó.
Ẹni kí mo ṣe tí àǹtí Kẹ́mi fi kọ tí wọ́n fi block mi? Tó mo pè wọ́n láǹtí Kẹ́mi, wọ́n ní kí n má pa àwọn láǹtí Kẹ́mi mọ́.
Dr. Kẹ́mi ni o, you can call her aunty o. She's Dr. Kẹ́mi.
Wọ́n dẹ̀ ṣàmì sí kóló, wọ́n ṣàmì sí blocking ni.
Dr. Kẹ́mi Lawrence.
Màá san 25,000 láti fún Uber láti gbé wọn láti Ṣàngó Tẹ̀dó lọ sí Kòròdú fún inquest. Gbogbo transportation, gbogbo filing of stories, everything, mo spend owó, gbogbo owó.
Ṣé fẹ́ gbowó yín padà ń sìn ni?
Spend lórí case Mohbad. Mi ò look for break even point. Nǹkan tí mo look for ni justice. Mi ò activate fún Mohbad, mi ṣe part of justice for Mohbad. Journalist lèmi. Many journalists ló lè investigate case Mohbad and they did nothing, partly because ẹlòmíì ò lówó àti resources, and then also partly because ẹ̀rù ń bá àwọn èèyàn. Gbogbo àwọn mainstream journalists, kò sí kankan tó ṣe independent investigation. Àwọn tó tiẹ̀ máa ń ṣe investigation, Sahara Reporters, Punch sometimes, ẹnìkan kò fọ́ kan case Mohbad because àmẹ́ńtò wà ní case Mohbad. Ọba méjì, senators méjì.
Ọba méjì.
Tí a bá bẹ̀rẹ̀ sí call wọn out nsìn, ẹ wá ẹ sọ pé ẹ arrest wa. Àwọn powerful ọba àtàwọn powerful senators, wọ́n protect Wunmi Adébánjọ.
How many people ló lè tweet nǹkan tí mo tweet ní September 15th? Gbogbo ilẹ̀ wá bá mi nígbà tí National Drug Law Agency wá bá mi, wọ́n bi mí ní question nípa nígbà tí wọ́n arrest Wunmi àti gbogbo Marlians nínú Marlian house. Èmi ní fídíò yẹn, mo dẹ̀ fún NDLEA, mo help wọn because wọ́n ní Mohbad mu drink kan. Tonto Dikeh àti Ìyábọ̀ náà gbé investigation lọ sí side yẹn, wọ́n lè distort investigation yẹn gan. Ìgbà tó wà ní rehab nìyẹn náà ní February of 2022. Nǹkan tá a fẹ́ wò sí i ni nǹkan tó pa Mohbad.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin àjọsọ. Ẹ sì pa wá sáyé, ẹ pa wá.
Offering people in human sacrifice.
Ó ti tán, àǹtí Kẹ́mi ti tán. Wọ́n ní bàbá yìí kú, bàbá Àjàní Bello.
Wọ́n ti kú látànà.
Ah, ikú tó ń pa ikú yìí ga o.
Onírànú Tàgbọ́n ń gbé bàbá yẹn ṣépè.
Pé kinní kan.
Ẹ́.
Bọ̀bọ́ kan ṣe fídíò lórí bàbá yẹn, ó ń gbé bàbá ṣépè lánàá lánàá.
Lánàá tó kú, wọ́n tún gbé wọn ṣépè.
Ẹ bọ̀bọ́ kan jáde, ó ní bàbá ń bọ ojú gbogbo Christianity jẹ́, ó bá bẹ̀rẹ̀ sí gbé bàbá ṣépè o.
Ah. Lánàá tí bàbá yẹn kú?
Ẹ.
Ṣé Christian lòun?
Ta ló mọ̀ fún wèrè rẹ̀? Ta ló mọ̀ fún?
Wọ́n máa bá wọn yanjú ẹ̀.
Ṣó yé yín? Tó bá jẹ́ pé
Ọmọdé wà lọ́dọ̀ tèmi fúngbà kan.
Tó bá jẹ́ pé
Ọmọ àpárọ̀ tó bá ṣòfin tó jẹ́ pé ọ̀rọ̀ yìí rí báyìí, ọmọ amútìtọ́ ọ̀rọ̀ ṣé rí. Àwọn èèyàn bọ́ta ń sọ̀rọ̀, àwọn èèyàn bọ́ta ń sọ̀rọ̀. Àwọn tó pa ọmọ mi, àwọn tó pa ní nípa tara wọ́n wà, àwọn tó pa nípa tèmi wọ́n wà, àwọn tó rà á pa díẹ̀ díẹ̀, gbogbo Ọlọ́run máa mú.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò mọ̀ ni?
Ẹ torí wàhálà yẹn náà ló jẹ́ kọ́lọ́run mú lọ, wàhálà yẹn ti pọ̀ jù fún un.
Bọ̀dá láti ẹjẹ́ má bínú o, ó gbẹnu tán o. Àwọn kan pa nípa tẹ̀mí, àwọn kan pa nípa ti ara. Ah, mo sọ fún yín pé ìyá yẹn mọ kó tó pọ̀ ọmọ ẹ̀. Ó mọ̀, there is a secret that she is hiding jàre, ẹ wo.
So definitely ìyá Mohbad mọ àwọn tó pa díẹ̀ díẹ̀.
Mo ṣáà pé Ó mọ̀, ó mọ àwọn tó pa nípa tara. Ẹ̀yin náà gbọ́. Ó mọ àwọn tó pa nípa tara, àwọn tó pa nípa tẹ̀mí, àwọn tó pa díẹ̀ díẹ̀. So ẹ wo, there is a lot of things is hiding tí ó tí wọ̀n sí wa bọ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àṣírí wọn máa tú.
Mohbad náà sì máa lọ rojọ́ ní high court now.
Ìyẹn ti di dandan, ó yẹ kó gbé náà. Irú nǹkan báyìí tó sọ, àwọn tó pa díẹ̀ díẹ̀, àwọn wo ló pa díẹ̀ díẹ̀? Bẹ́ẹ̀ ni, àwọn wo ló pa díẹ̀ díẹ̀? Àwọn wo ló pa díẹ̀ díẹ̀? Àwọn wo ló pa nípa tara? Àwọn wo ló pa nípa tẹ̀mí?
Deborah, kí ló fẹ́ sọ? Ẹ ó dán ẹjọ́.
Ẹ brother, tí ẹjọ́ wà bínú, mi ò divert yìí o. Ó kàn tí ṣé ẹjọ́ mo kàn fẹ́ bèrè question, mi ò divert yìí o, torí kò jọ ọ̀kan tá à ń sọ. Ẹjọ́, ṣé olórin ní Portable ni àbí blogger? Torí mi understand. Ṣé ẹ lè believe pé máà tí bọ̀bọ̀ tó pèlè gúgú tó ní tape ẹnu síta yẹn, ṣé ẹ lè believe pé Portable ti wọ studio ṣe iṣẹ́ orin fún?
Níjọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ṣe náà.
Kí lẹ sọ?
Ìjọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, music blogger ni, ìjọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ṣe.
Wàláhì, ọmọ lè gidi ní Portable o, wàláhì.
Ara ọmọ mi ni music blogger ni.
Sí mi o.
Music blogger ni now.
Based on style tiẹ̀ nìyẹn o.